Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí according to the time. Gbogbo ọmọ Yorùbá pátápátá, as Yorùbá people nílé lóko are fighting for the supremacy of their obas ní ilẹ̀ ní Nàìjíríà, tí àwọn Yorùbá ń bára wọn jà wípé Ọ̀ọ̀ni ló ju Aláàfin lọ, Aláàfin ló ju Ọ̀ọ̀ni lọ. Jẹ́ kí lè wà ní àkọsílẹ̀ wípé ní May 1st, 2025, èmi Yorùbáwùyí mo wá sórí Facebook àti YouTube láti wá sọ fún yín wípé mẹ́wàá ń ṣẹlẹ̀, àní láti wá fi àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ hàn yín as Yorùbá continue to fight for the supremacy of their kings. These are the things that is happening in Nigeria. Like I said, mẹ́wàá ń ṣẹlẹ̀ nílùú Nigeria of today. Bye bye, a whole village has been wiped out. Odidi ìlú kan, wọ́n ti pa wọ́n tán. Àwọn survivors tí wọ́n wà ńbẹ̀, wọ́n ti ń di ẹrù wọn, wọ́n ti ń sá lọ. Ibi tí wọ́n ń sá lọ, èmi ò mọ̀ o, ẹ̀yin náà ò mọ̀ o. Àwọn tí wọ́n ń sá lọ gan, wọn ò mọ ibi tí wọ́n ń sá lọ. Ìlú tó yẹ pé àwọn fine fine buildings ló wà ńbẹ̀. And is anybody telling me now? Can I see anybody to confuse me now wípé ìjọba Nàìjíríà wọn ò gbọ́ wípé wọ́n ti wipe off a whole village, wọ́n ti wipe wọn out? Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. Ẹ jẹ́ kí lè wà lákọsílẹ̀ wípé gbogbo àwa tá à ń sọ̀rọ̀ pátápátá fún òmìnira ilẹ̀ Yorùbá, fún gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá pátápátá, tá a jẹ́ media, tá à ń sọ̀rọ̀, fún gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá pátápátá, tá à ń ṣe politics, fún gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá tá a jẹ́ ọba, tá a jẹ́ ìjòyè, tàbí tá a jẹ́ olówó, tàbí tá a jẹ́ mẹ̀kúnnù, tàbí tá a jẹ́ lẹ́kànlẹ́kàn, ẹ lọ fi eléyìí sínú archive yín pé èní 1st of May 2025, èmi Yorùbáwùyí ń sọ wípé àrọ́mọdọ́mọ oníkálukú á bá ohun tó oníkálukú wá ń ṣe kalẹ̀. Gbogbo ẹ̀yin tí wọ́n lò láti bà ìrìn àjò yìí jẹ́, gbogbo ẹ̀yin tí wọ́n lò láti fi mú ọmọ Yorùbá kalẹ̀ kí àgbákò lè bá ṣe anybody, ẹ̀yin náà mọ̀ wípé wọ́n lò yín ni nígbà election ní 2023. The same way tí wọ́n ṣe lò yín láti bà ìrìn àjò Yorùbá Nation jẹ́ nìyẹn. Now 2027 is on its way. Àwọn ẹ̀yin tí wọ́n ti lò tẹ́lẹ̀, nítorí pé Yorùbá jẹ́ tó máa tètè gbàgbé nǹkan, tí Yorùbá ìbá jẹ́ tó máa tètè gbàgbé nǹkan ni, kò jẹ́ kírú yín lẹ́nu láti sọ̀rọ̀ láwùjọ. Ó jẹ́ tí ìran yín bá ń sọ̀rọ̀ níbi táwọn ọmọ Yorùbá wà, ó jẹ́ kó máa lẹ̀ yín lóko ni. Kò yẹ kí irú yín ní ẹnu láti kọ ojú ọmọ Yorùbá láti sọ̀rọ̀, torí ibi tẹ́ ẹ bá lẹ̀ Yorùbá dé, òun la dé. Àánú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, àánú ẹ̀ ṣe mí púpọ̀. Àánú ọmọkùnrin yẹn ṣe mí ní ọ̀pọ̀lọpọ̀. Tí n bá ń wo picture báyìí, omi á máa bọ́ lójú mi. Àánú ara mi náà ṣe mí wípé at least á dìde láti pariwo, láti polongo, láti sọ fún gbogbo àgbáyé wípé ìyà ń jẹ ọmọ Yorùbá, wọ́n ń pa ọmọ Yorùbá. Now a whole community, the video is here. Mo mọ̀ kí n record ẹ̀, kí n gbé sórí YouTube, but mo fẹ́ káwọn èèyàn wọlé lórí Facebook àti YouTube ní kí wọ́n á play odidi village tí wọ́n wipe out ní Nàìjíríà, and nobody is saying anything because nobody will say anything. Gbogbo ẹ̀yin tí wọ́n wá lò, ìdá ẹ mọ̀ ní o, or olè or ipò, because many of you, ipò ló ń ṣe yín.
Ẹ̀yin náà fẹ́ débẹ̀, ẹ fẹ́ jẹ́ nǹkan nínú ayé. Tán bá pa gbogbo àwọn tẹ máa jẹ́ olórí lé lórí tán, ta lẹ máa jẹ́ olórí lé lórí? Ṣùgbọ́n tó pé ẹ jẹ́ ìkà, ẹ jẹ́ alákùnjẹ, ẹ jẹ́ àwọn tó yẹ pé power máa intoxicate wọn. Bí gbogbo àwọn Fúlàní agbésùnmọ̀mí ṣe ń wipe àwọn èèyàn out kúrò lórí ilẹ̀ wọn, ẹ mú Sunday Igboho lẹ mú dání, Yorùbá Wuyì lẹ mú dání. Bẹ̀rẹ̀ ṣe mú Yorùbá Wuyì dání pé Yorùbá Wuyì náà ò ní gbà fún yín, ṣùgbọ́n àánú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, àánú ọmọkùnrin yẹn ṣe mí púpọ̀, àánú ẹ̀ ṣe mí. Even though he's saying òun ò regret pé òun jà fún ilẹ̀ òun, ṣùgbọ́n anytime tí n bá ń wo ìhà ẹnu àbùkù ìṣe yín sí ọmọkùnrin yẹn, àánú ẹ̀ á dẹ̀ máa ṣe mí. Bóyá kí n play video yẹn kí gbogbo wa rí i pé èní May 1st, 2025, Yorùbáwùyí lórúkọ mi, pé mo bọ́ síta, mo wá ṣàlàyé fún yín wípé ohun tó ń bọ̀, bẹ́ẹ̀ mi ni bẹ́yìn ni láàmọ́ ohun tó ń bọ̀ ni. Now see this video.
This is Father Nyinya, the parish priest of St. Ignatius, Ayambalom. Uneko, everybody is gone here. Or môm môm kera ngu hen ya ne ga.
Just like desert.
It's a desert now. Man nenge just this beautiful place. We are going to leave all these things behind. For who? For the Fulanis, of course. Ka kwagh u government wase soo je la. They want the Fulanis to occupy Nigeria and remain in Nigeria alone. Ka nyi imba kwagh ne? Ka nyi imba, I ask again, who is to stop this? Who? U za hegen ne, they are busy in Abuja doing nothing, practically nothing. Out of our one small petty issue, ma lu kwagh shon to ma lu lamen ha mi. But when life is at stake, people are dying. U nenge, go to Aso Rock. What is Tinubu doing? I don't know. Except to fly to France, to Dubai, and everywhere while his people are dying. This is our village. We don't have anywhere else to go to. See here, man. Now you allow Fulanis to come and take over our land. Are they more superhuman beings than us? Are they more Nigerians than us? Just tell me. You say Nigeria, I mean, Fulanis are global people. Nonsense. Nonsense. Will you accept that I go to the far north and begin to cultivate my yam and maize? Will they allow me to do that? But here you say, let them come and you talk about transhuman or whatever humans, protocol or whatever ECOWAS. You see all kinds of jargons. What kind of nonsense is this? Life is at stake. People are being displaced. Just do something. If you're overwhelmed, invite the international community to come and help you. Haba. But pocho will still be there. Everybody is doing pocho. Government is doing pocho. Tinubu is doing pocho at his level. The governors are doing pocho at their own level. Everybody is doing pocho. Pocho people everywhere. No wonder somebody said Nigeria is a shithole country. Okay, you have displaced these people. Where do you expect them to go to? Where? Will they come and meet you in Abuja? Haba, what is happening? Nenge imba church ne. Nenge imba ne. Now nobody is here. Kai, mo van la ji, someone was stopping me. Don't come, don't come. There's nobody here. I said, no, Bishop said I should come and pick Father Fea. See a village. He said them. They were very, very frustrated and waiting for me. Ka nyi imba kwagh ne? Who is to stop this? I'm asking again. Who is to stop this? Must everything be all about politics? People are dying. Please, this government, rise to your responsibility. Be accountable. For once, I beg, try. Where is that Nigeria, those Nigerian soldiers that are known to be very brave? Where are they? Or have they also been compromised? Ve kpa ve yem pocho ga. Kai, no, no, no. Aôndo, if you don't come, we are finished. Gayô, ior mba se we ka mba leaders se mban ne ya. They are just like nothing. Ve kaha vese ga. Ve kaha ga.
That is a whole village.
That is a whole village wiped out. You can see the fine, fine, beautiful buildings tó wà ní ìlú yẹn. Nobody is there again. This is so sad. This is so, so sad to watch. This is very sad to watch. You can likely share this video to each and every one of ọmọ Yorùbá tí ẹ bá mọ̀. Ṣé nílùú yìí, ṣé kò sí ọba ń bẹ̀? Ìlú tẹ̀ ń wò yìí, ṣé kò sí governor ń bẹ̀? Ṣé nílùú tẹ̀ ń wò yìí, kò sí olóṣèlú? Wọn ò sí ń bẹ̀? Kí ni wọ́n ní ní ìlú yìí? Bóyá wọ́n ní lithium. This is Nigeria. Ọmọ Yorùbá, ṣẹ́yìn ti wo nǹkan tẹ́ ní ní ilẹ̀ Yorùbá? You have gold, you have petroleum, and name it, silver wà nílẹ̀ wa, everything tí èèyàn máa fi ń dá dúró, tí èèyàn máa fi ń jẹ́ pé tọ̀ orílẹ̀-èdè wa ni, òun ló wà nílẹ̀ wa. Bí mo bóyá ẹ lè rí nǹkan tí mo post yìí, bóyá ẹ lè rí kà. Àwọn ìlú tí wọ́n ń sá lọ, o lè wo pé kí ló dé tí wọ́n fi ń sá lọ. Fresh one ní Benue State, wọ́n ní we lost 489 members in one month. Èèyàn 489 ni wọ́n pa ní àárín oṣù kan, oṣù April tó parí yìí nìkan, 489 members ni wọ́n pa. Bí wọ́n dẹ̀ ṣe pa wọ́n tán, àwọn tí wọ́n pa wọ́n, mo ti show fídíò yẹn lórí péjì mi, wọ́n bọ́ síta, wọ́n fún Nigerian government ní condition wípé àwọn tó ń jẹ́ vigilante tí wọ́n ń ṣọ́ wọn ní ìlú yẹn, government must withdraw wọn or else àwọn máa continue láti máa pa wọ́n. Wọn ò sọ ní kọ́nà, wọn ò fi fóònù sọ bẹ́ẹ̀ mi ṣe ń sọ yìí, wọ́n lọ sórí TV ní Nigeria newspaper, Nigeria radio station, Nigeria television. Wọ́n lọ síbẹ̀, wọ́n invite àwọn Nigeria medias and they say this OR and nothing, and nobody is saying anything. Àwa ní Sunday Igboho ẹyọ kan that stood up from his comfort zone and said this will not happen in Yoruba land. Àwọn kọ̀ọ̀kan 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 wọ́n wá ń gbárùkù tí lábẹ́ wípé we must rise up. Àwa kan tá lè sọ̀rọ̀ náà ń sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn media kan tó wípé wọ́n fẹ́ fi orúkọ Sunday Igboho make name, ìṣúrù wọn wá pàdé dànsìn, ó lé ajá ọdẹ. Now, let every one of us, let our name be written either on the platter of gold or on the platter of destruction. Ó mọ ibi tí orúkọ tiẹ̀ máa lọ, ìwọ tó ń wò mí àti ìwọ tó ń sọ̀rọ̀. Èmi mọ orúkọ, èmi mọ ibi tí orúkọ tèmi máa lọ nígbà tí kinní tó ń rúgbó bọ̀ yìí tó bá rúgbó dé. I have shown you many videos níbi tí àwọn bàbá wa ti sọ wípé ilẹ̀ Yorùbá ti wà surrounded and that there is nothing we can do about it. We have already been surrounded. Oh, I don't know if I have the video here today. But if I don't have it here today, I have shown it to you. I have shown you many videos and ẹ̀yin kan, I know you have been bribed or you are waiting for either Ọọ̀ni of Ife to bribe you, or you are waiting for new Aláàfin Ọ̀wọ́adé to bribe you.
Ṣùgbọ́n tí asẹ́ bá mumi, ó máa ń jò ni. Tí gèrè bá mumi, ó máa jò ni. Gbogbo orí ibú tẹ́ ẹ ṣe níjọ́ kìíní àná, Tinubu padà jẹ́ kó jò mọ́ yín lọ́wọ́ ni. Ní àṣẹ àwọn tó nílẹ̀, ní agbára àwọn tó nílẹ̀, gbogbo aim and objectives yín tí ẹ̀ ń fọkàn tán, tẹ́ fi fẹ́ da Yorùbá sínú góló, tẹ́ fi jẹ́ fẹ́ kí gbogbo Yorùbá kán kó sí ọwọ́, kó di pé gbogbo a máa sá, a máa fi ìlú wa sílẹ̀ báyìí. The same way tí àwọn eléyìí tí wọ́n fi ìlú wọn sílẹ̀ pẹ̀lú gbogbo tí wọ́n ní, tó ní kálukú wá kó mọ́tò, wọ́n kó ilé, wọ́n kó ọ̀nà. Remember, àwọn tí wọ́n jẹ́ landlord nílùú yìí, gbogbo ibi tó bá ń lọ nísìnyí, wọn ò ní gbé ilé wọn lọ, wọ́n á padà lọ di tenant níbẹ̀ ni. Lára àwọn tí wọ́n ń sá kúrò ní ìlú yìí, ìlú tó bá sá dé tí wọn ò mọ ẹnì kankan ń bẹ̀, ọkọ máa padà mú ìyàwó ẹ̀ fún àwọn kan ni pé ẹ máa bá ìyàwó mi sùn ká tiẹ̀ máa rí oúnjẹ jẹ. Ẹ wọ àwọn ilé tí wọ́n kọ́ síbẹ̀. Ìlú tí wọ́n ń sá lọ yìí, ẹni tó jẹ́ tíṣà ní ìlú yìí, tó jẹ́ dókítà, á padà lọ sílùú míì, á máa lọ ṣe alábàárù ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gba àbọ̀dè fún ilẹ̀ Yorùbá pẹ̀lú scenario tẹ́ ẹ̀ ń bá lọ yìí, pẹ̀lú tó ń bọ̀ ní Nàìjíríà, tó ń bọ̀ lórí ilẹ̀ Yorùbá, ẹ ní jèrè iṣẹ́ ọwọ́ yín tán. Gbogbo àwọn ọ̀rọ̀ ọmọdọ́mọ tẹ́ bá bí, wọ́n á jẹ níbẹ̀. As we all know wípé bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà yìí, nobody will speak fún àwa ọmọ mẹ̀kúnnù, nobody will fight on our behalf. Àti Ọọ̀ni Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́ ní 2025 yìí, àwọn méjèèjì la tó ti létọ̀, àwọn méjèèjì ní ó ṣẹ́kù. Tí kinní kan bá ṣẹlẹ̀ nísìn, helicopter tó máa gbé Ọọ̀ni fò, tó máa gbé Aláàfin fò, ó ti wà ní ẹ̀ǹkùlé wọn. Tí ò bá sí helicopter, Ọọ̀ni mọ bó ṣe lè bá ilẹ̀ sọ̀rọ̀ tá a kúrò níbi tó wà yẹn. Bẹ́ẹ̀ ni Aláàfin, àwọn ọmọ wọn ò sí Nàìjíríà, ṣùgbọ́n ẹ gbàbọ̀dé fún ilẹ̀ Yorùbá, ẹ pa irọ́ tàn àwọn èèyàn, ẹ fi supremacy àwọn ọba, ẹ fi distract àwọn èèyàn kó má bàa rántí wípé àwọn tí wọ́n ń bọ̀ wá pa wọ́n, wọ́n wà ní ẹ̀kúlé wọn. Ẹ lo gbogbo ọgbọ́n àyínìke àyínìpadà torí ń tẹ́ ẹ fẹ́ jẹ àti ń tẹ́ ẹ fẹ́ jẹ́. Ẹ distract àwọn èèyàn kúrò ní ọ̀nà. Gbogbo orí íńtánẹ́ẹ̀tì ń sìn, àtọmọ Ìgbò, àtọmọ Haúsá, àtọmọ Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́ ni wọ́n sọ di pákó tí wọ́n ń jẹ ní ẹnu. Bí ìtàn Ọọ̀ni ṣe ń jáde lódì lódì, bẹ́ẹ̀ ní Aláàfin ń jáde lódì lódì lẹ́nu ẹ̀yin ọmọ aláìníran. Ẹ níran, ẹ jẹ́ nǹkan kan nínú ayé. Oko ṣe é ro ni àgbẹ̀dẹ yín pọkọ́tà. Tí ipò ọba bá easy àti dé, kí ló dé táwọn bàbá yín ò dépò ọba? Tí ipò ọlá bá easy àti dé, kí ló dé tí àwọn bàbá bàbá yín ò dépò ọlá? Tó bá easy láti tẹ ìlú dó, ká fi ẹnìkan sórí àpèrè kó máa wá jẹ oyè kan lọ títí láéláé, kí ló ṣẹlẹ̀ tí àwọn ọkùnrin mọ pọ̀pọ̀ bá bàbá yín tí wọn ò ja ìjàdù yẹn láti jẹ́ kí ààyè yẹn kó sílẹ̀ fún ẹ̀yin ọmọ ẹranko yìí? Ẹ̀yin tẹ́ ń sọ ìtàn Ọọ̀ni àti ìtàn Aláàfin, mi ò kó ẹyọ kan, mi ì yọ ẹyọ kan kalẹ̀ nínú yín, torí tó wà lójú ọ̀nà fún wa tí gbogbo ayé mọ̀ wípé ní anytime, any day, ohun tó ṣẹlẹ̀ ní ìlú tá à ń sọ yìí, ó lè ṣẹlẹ̀ ní any ìlú overnight, overnight.
Wọ́n lè wá níbi tí wọ́n ti pa èèyàn 489 ní oṣù kan. Àwọn tí wọ́n rí kà nìyẹn o. Tí Nàìjíríà paper wá sọ wípé wọ́n pa èèyàn 489, ó máa tó èèyàn mélòó tí wọ́n ti pa? Tí Nàìjíríà newspaper wá sọ pé wọ́n pa èèyàn 489, láì ṣe pé ogun wọ̀lú, láì ṣe pé tsunami dé, ó ru àwọn èèyàn lọ, 489 in one month. Ẹ dẹ̀ divert àwọn èèyàn, ẹ gbé ọpọlọ àwọn èèyàn kúrò láti má múra fún tó ń bọ̀ fúnlẹ̀ Yorùbá. Nígbà tó yẹ pé àwọn ọmọ tí Ọọ̀ni Ògúnwùsì Ọ̀jájá kábíyèsí bí wọ́n wà nílùú òyìnbó tí wọ́n ń ka ìwé in a very conducive area. Àwọn ọmọ Aláàfin wọ́n wà nílùú òyìnbó in a very conducive area, safe place tí nǹkan ò ti lè rọ́lù wọn. Ṣùgbọ́n tó pẹ́ torí owó YouTube, ẹ torí owó Facebook, ẹ ń ṣe pálapàla. Ẹ ń wò wípé bí a ti bá bú Ọọ̀ni dáadáa, Aláàfin á fún yín lóyè, ẹ lè lọ jalè níbẹ̀. Ẹ wò pé tí bá bú Aláàfin dáadáa, Ọọ̀ni á fún yín lóyè, ẹ lè lọ jalè níbẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, tásẹ́ bá mú mi, ó máa jó ni. Tí gèrè bá mú mi, ó máa jó ni. Mo sọ fún yín nígbà Tinubu náà pé àṣedànù lẹ máa ṣe. Bẹ́ẹ̀ ṣe pariwo tó, tẹ bólú Sunday Igboho tó, tẹ bú wa tó, èwo nínú yín ni Tinubu fún ní kí ló máa ń fún contract? Èwo nínú yín ni Tinubu invite? Torí Tinubu fún ààrẹ mọ̀ pé olórí burúkú ni yín. Yorùbáwùyí lórúkọ mi. Mo wá ń fi èní sọ fún yín ní 1st of May 2025 wípé Ọọ̀ni Ọ̀jájá Ògúnwùsì tẹ́ ń wò yẹn, ó mọ̀ wípé olórí ibú ni yín. Ìwọ tó bá rò pé òun support Ọọ̀ni, tó bá ń bú Aláàfin Ọ̀yọ́, tí Ọọ̀ni bá ń wo fídíò ẹ̀, Ọọ̀ni mọ̀ pé olórí ibú ni ẹ́. Torí ìwọ tó bú Aláàfin lẹ́nìí, o lè padà wá bú òun tóun jẹ́ Ọọ̀ni lọ́la. Ìwọ tó wá ń bú Ọọ̀ni, tí Aláàfin Ọ̀wọ́ Adé tó bá ń wo fídíò ẹ̀, ó mọ̀ pé olórí ibú ni ẹ́. Torí ìwọ tó lè lẹ́nu, tó lè gbójú gbóyà, tó lè máa bú Ọọ̀ni, Ọwọ́ Adé mọ̀ pé olórí ibú ni ẹ́, ó lè dọ̀la kó wá bú òun náà. Remember, these people are wise. Wọ́n ní ọgbọ́n, wọ́n ní làákàyè. Ọọ̀ni said he has traveled mímọ iye countries tí Ọọ̀ni Ọ̀jájá Ògúnwùsì the second sọ pé àwọn ti travel lọ. So he is wise. Ó mọ tó bá jẹ́ arebi pa, tó jẹ́ ẹni tẹ́bi pa, tó jẹ́ wípé ohun tó máa jẹ ló ń wá kiri. Ọọ̀ni Ọ̀jájá Ògúnwùsì mọ̀. Bẹ́ẹ̀ ni kábíyèsí Aláàfin Ọ̀yọ́ mọ̀ wípé arebi pa ni yín. Anything tẹ́ lè rí gbàǹbẹ̀ kò sí aká ni yín, ẹ lè fún wàrà, ṣùgbọ́n ẹ ready àti da wàrà ilẹ̀ Yorùbá nù. Bẹ́ẹ̀ ṣe ṣe lásìkò election náà ni tẹ̀bẹ̀ sí ní divert àwọn èèyàn. Sunday Igboho ti gbowó ní, Sunday Igboho ní èèyàn kan lè máa ti pipe bọnú omi kó máa fi fa kinní kan. Bẹ́ẹ̀ ṣe divert àwọn tálíkà nìyẹn, tí wọ́n wá ń jẹ ìyà mọ́pọ̀mọ́pọ̀mọ́ ètè, wọ́n ń jẹ orí ọ̀pọ̀lọpọ̀ kìkì tó yà orí ibú ìyà àwọn ọmọ tálíkà ń jẹ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. Èló ni báàgì rice? Èló ni minimum wage? Gbogbo ṣọ́ọ̀bù ni wọ́n ti wó tán. Gbogbo yẹn tẹ̀sí tún mọ níwọ̀n. Pípa yìí ò wá dáa. Wọ́n pa anybody, wọ́n ń jí anybody gbé. Fídíò tí mo ṣò lánàá, fẹ́yìn tẹ̀ bá rí wò, ẹ lè lọ wò ó. Now, brother wa kan tí wọ́n jí gbé, wọ́n gé ọwọ́ ẹ̀. Wọ́n dẹ̀ sọ wípé òfin tó kàn fún wa ńlẹ̀ Yorùbá nìyẹn. Ìwọ tó bá tí wo fídíò, ó lè lọ wò ó. Wọ́n jí brother wa yẹn gbé ni. Wọ́n dẹ̀ sọ wípé gbogbo ọmọ Yorùbá táwọn bá ti jí gbé lọ́wọ́ yìí, àwọn á máa gé apá ẹ̀ ni. Let me see if I can give you the picture here. Okay, I have it here. Fún gbogbo ìwọ ọmọ Yorùbá tí ò bá wo show tí mo ṣe lánàá, ó ní wọ́n jí gbé ni.
Wọ́n wá ní kó lọ jíṣẹ́ fún wa nílẹ̀ Yorùbá wípé nígbà táwọn bá ti jí gbé nísìn, àwọn máa gé apá yín ni. O rò bí wọ́n lè jí ọmọ Ọ̀ọ̀ni gbé? Ṣé o lè no wọ́n ọpọlọ ẹ wò? Ṣé wọ́n lè gbé ọmọ Ọ̀wọ́ Adé, kábíyèsí Aláàfin? Now wọ́n ní ìdájọ́ tó kù fún wa nílẹ̀ Yorùbá ni. Ìgbà wo nísìn gbogbo kíní tẹ̀ ń pa ìtàn orí ibú tẹ̀ ń pa ìtàn yẹn á wá change nísìn wípé ok, ẹlẹ́ẹ̀kì í ṣe Yorùbá mọ́, ẹ̀ kì í ṣe kíní kan kóòtù òjìrì ẹ̀ kíní kan, whatever tẹ̀ ń pera yín. Now it's easy láti have a new name. Ìran agépa, ẹ̀ kì í ṣe ìran Yorùbá mọ́. Wọ́n ti gé gbogbo yín lọ́wọ́ tán, ẹ máa wá di ìran agépa, ìran agé àbí ìran kí ló máa àbí kí ló máa wúkọ wọn ló máa fún yín. Mo kó wọn á padà fún yín lórúkọ kan. Kí ló dé tí Aláàfin, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí, kábíyèsí o, kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé o, Ọ̀ọ̀ni, kábíyèsí o, kábíyèsí o, kádé pẹ́ lórí gbogbo yín, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ àti gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá. Ṣé kì í ṣe wípé àgùntàn yín rí sèédù bẹ́ẹ̀, ẹ gbaṣu ọwọ́ ẹ̀? Nígbà tó bá bú Aláàfin, táwọn kan máa bẹ̀rẹ̀ sí ní bú Aláàfin, ẹ lọ ṣe press release lórí pépà, ẹ lọ ṣe press release lórí rédíò, ẹ ṣe press release nínú TV. Tó bá bú kábíyèsí Ọ̀ọ̀ni Ọ̀jájá Ògúnwùsì, ẹ lọ ṣe press release lórí pépà, nínú rédíò, nínú kinní kan. Kábíyèsí Ọ̀wọ́adé, kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, ṣé kìí ṣe wípé àgùntàn yín rí sèédù bẹ́ẹ̀, ó gbaṣu ọwọ́ ẹ̀? Ṣé kìí ṣe pé ẹ rí wa pé tó pé a jẹ́ tálíkà tá à ní owó lápò, ẹ̀jẹ̀ tó wá pé lára àwọn tálíkà ẹgbẹ́ wa kan, àwọn ò tún ní ọpọlọ lórí? Ṣé kìí ṣe pé ẹ̀yin méjèèjì wà in support of it? It is just a suggestion, sirs. Ẹ̀yin kábíyèsí wa, mi ò ní bú adé orí adé o, mi ò dẹ̀ ní rí yín fín. Ṣé kìí ṣe pé inú yín dùn sí bó ṣe ń lọ yìí láti divert, láti distract attention wa títí táwọn Fúlàní máa fi wọlé wá pa anybody? Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, irú owó tẹ́ ẹ fi ń lọ sórí TV, orí pépà láti lọ denounce nǹkan táwọn media bá sọ, irú owó yẹn easy láti fún lọ́ọ̀yà yín kí wọ́n serve anybody ní pépà, kẹjọ pàdé ní court, kẹjọ máa lọ yanjú ẹ̀ ní court. Ṣé ẹ wò pé irú owó ẹ lè invite ọlọ́pàá? If you are saying bóyá kó fi, mo fẹ́ kó keep àwọn èèyàn quiet nípa bàbá tó kú, problem tí yín nìyẹn. Bàbá tó kú, wọ́n lè sue Aláàfin sí court. Either they will win or they will not win. I don't know. I am not talking about that. I am talking about ilẹ̀ Yorùbá generally. All this media can be invited by the police. In 1822, 1855, tí kinní kan ṣe kinní kan kinní kan, they should bring their evidence. Ẹ má kórí burúkú bá wa nílẹ̀ Yorùbá. There's no press release. Aláàfin Ọ̀wọ́adé, nígbà tí wọ́n ti débẹ̀ yìí nísìn, wọn ò tí ì ṣe press release nípa pé wọ́n pa wá nílẹ̀ Yorùbá. Bóyá one day ni wọ́n ti débẹ̀, bóyá 2 days ni wọ́n ti pa èèyàn. Aláàfin Ọ̀wọ́adé has never made any press release about it. Neither Ọ̀ọ̀ni Ọ̀jájá Ògúnwùsì, kábíyèsí. You guys have never made any press release about the killing in Yorùbá land. Ṣùgbọ́n tẹ tó pé ẹ rí vulnerability àwọn wèrè kan tí wọ́n ń pera wọn ní media láti lò láti distract wa.